Mo ṣe fídíò kan láìpẹ́ yìí, live video, ó lé ní one hour tí mo fi ṣe, ó lé ní one hour. Irú tó ṣẹlẹ̀ yẹn ò ṣẹlẹ̀ sí mi rí láyé. So time tí mo parí fídíò yẹn sí, tí mo ní pé kí n finish ẹ̀, kí n submit ẹ̀, mo tẹ finish tì, kò finish o, kò end o. So ti lẹ́nu kan fídíò yẹn sọnù ni, tí mo rí pé gbogbo wàhálà àti iṣẹ́ tí mo ṣe ń bẹ̀, kíní yẹn kàn lọ lásán. Ok, ah, kọ́dà bó bá já sí pé ṣókí yóò dá kí n tún mi ṣe. Kí ni àkọlé mi tẹ́ rí yàn yín? Òun ni àkọlé tí mo kọ sí eré fídíò tí mo ní mo ṣe tó sọnù. Ó possible kí ọ̀rọ̀ yẹn má tó tàkọ́kọ́ yẹn mọ́, ó sì possible kí n má rí tò bí mo ṣe tó tẹ̀kan mọ́ tẹ̀kan yẹn mọ́ bọ́. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, èyí sì àwọn point kọ̀ọ̀kan èyí tọ́ tiẹ̀ bi'idhnillahi ta'ala. Àkọlé tó wà ń bẹ̀ náà ni wípé ìfẹ́ ló sọnù láàrin wa. Ìfẹ́ ni, wallahi, ìfẹ́ ló sọnù láàrin wa. Kò sì sí ní tó sọ ìfẹ́ nù tó tayọ àìníbẹ̀rù Ọlọ́run, torí Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an: a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, ya ayyuhal ladina amanu inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum inda Allahi atqakum. Ọlọ́run ni mo ṣe ṣe yín níjọ níjọ nu tí mo dá yín léríṣiríṣi torí kẹ́lẹ́ máa dára yín mà kẹ́ máa mara yín. Inna akramakum inda Allahi atqakum. Ẹni ó bẹ̀rù Ọlọ́run, tó páyọ̀ Ọlọ́run jù nínú yín, òun náà lẹni tó bẹ̀rù Ọlọ́run jù. Ìbẹ̀rù Ọlọ́run tí ò sí mọ́ ń ló sọ ìfẹ́ nù, torí pé tífẹ́ bá bẹ ni àìnù rídọ̀ ńlá máa fi wo gbogbo tí kálukú bá ń ṣe. Nastami'u ila kalami gairina wa ila kalami akhina binafsi rídọ̀ aw bi àìní rídọ̀. Afaani wa àìnù rídọ̀ an kulli aibin kalilatun walakinna àìnà sukhuti tubudu limasawiya. Ìfẹ́ tí ò sí ni ò já fojú ìyọnu wo ogun tá à ń ṣe. Mọ̀lánà Mudirul Markaz àfisọ Allahu wàrà wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ǹjẹ́ bí tẹ́ gbọ́ yé sí ẹni àníyàn Mọ̀lánà Mudiru lérí ẹ̀? Ẹ gbọ́ yé sí bí wípé wọ́n ń fẹnu tàbùkù baba Khalifa ní kọ́lọ̀mbà akẹ́kọ̀ọ́ kó bá fèrèjì wọn. Ibi tẹ́ gbọ́ yé sínú, kí ló fà á? Kí ló bí? Ìfẹ́ tó sọnù ni o. Ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ó ní ìsáàbà lágàkà àní àkíkà shaykhun takrahu. Tí wọ́n bá gbé nǹkan wá bá ọ, àbá wá sọ nǹkan fún ọ, àbí fún rẹ̀ náà lọ rí nípa ọmọ ìyá rẹ̀ kan kó sọ nǹkan kan, takrahu, tí nǹkan yẹn wá jẹ́ nǹkan tó hate, falitamisi lahu al-udhra, wá excuse fún lérí tó sọ, wá excuse fún. Kọ́dà àwọn kan sọ wípé falitamisi lahu al-udhra 70 70 udhran. Àwọn kan jẹ́ pé excuse tó wà fún, tó bá wà kan fún, tó ní pé ò lọ, tó wá mi fún, tó wá mi fún, tó wá mi fún, tí ó fi pé 70, títí tí excuse tó wá fún bá pé 70. Fàyín lam tajid lahu udhran, tó wá rí pé ọ̀ rí excuse fọ́rọ̀ tó sọ náà, faqul fi nafsika, wá sọ nínú ẹ̀mí rẹ̀ pé la'alla an yakuna li akhi udhrun fima qala. Ìṣesè kọ́mọ ìyá mi ní excuse fún tó sọ yìí. Ẹ wọ́rú dáwà yìí, hadhihi dáwà dáwàtun nabilatun táfàsọlẹ̀ ó dáwà lè máa wà dà. Irú pèpè báyìí ní máa sọfẹ́. Ẹ má jà tara wa. Ìfẹ́ ló sọnù láàrin wa. Ìfẹ́ tó sọnù láàrin wa ìní fi ń fa kọjá sí pé ká máa rí àwọn kan yarsuduna ma yaqulu al-mudir, in tí wọ́n ń sọ, tí wọ́n dẹ̀dẹ̀ rẹ̀ kì ní pé kí ló fẹ́ jáde lẹ́nu mudiru. Ẹni ata sì ń sọ kò lè gbọ́n tó ẹni tí ń sọ ni, nítorí pé ẹni tá ń sọ tóun bá ṣe nǹkan kan bil ikhlas wà bi niyyatin safiya, àwọn tí ń sọ ní eré ibòmí ni wọ́n máa gbélé, eré ibòmí ni wọ́n máa gbélé. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Àbòsí pọ̀ láwùjọ wa, àbòsí pọ̀, torí tábòsí ò bá pọ̀ ni kí ló dé tí àwọn nǹkan tí wọ́n jáde, ẹni tó kọ, ẹni tó kọ, tó DM, ẹni tó pè, ẹni tó kọ, ẹni tó comment sí ọ̀dọ̀ Golden Son of Markaz, wọ́n ní kó delete fídíò tó ṣe, kó sì make apologize. Mo wá nítorí kíni ní ó fi delete ẹ̀? Torí kíni? Àwọn kan tákọ̀ bíra wa náà ó ní wípé Golden Son of Markaz tó ṣe program, ṣé ó pilẹ̀ ọ̀rọ̀ ni àbó fèsì ọ̀rọ̀? Ṣé ó pilẹ̀ ọ̀rọ̀ ni àbí ó fèsì ọ̀rọ̀ táwọn kan sọ? Tó bá já sí pé a fẹ́ káwùjọ dá ń tòótọ́, a sì fẹ́ kí àlàáfíà rẹ̀, kí ló dé tá a gbé ọ̀rọ̀ níbi ó ti pilẹ̀? Anabi sallallahu alayhi wa sallam, anabi ní alibadiu adilamu. Ẹni ó sọ́kò kí wọ́n tó sọ lógúnlùtú, òun ló sábòsí. Ẹ wo èyí ọmọ òpònú almalihon tó pera rẹ̀ lọ́mọ gẹ́mọ́, ṣé bóun làkọ́kọ́ ẹni tó kọ́ dá wàhálà yìí lẹ̀?
Tí ò sí nǹkan kan, tí ò sí ìjà kankan, tí kálukú wa ń kẹ́nu lọ́wọ́, tá à ń rí iná rí wípé ọ̀fọ́ sẹ̀ wá. Ẹ̀ mojú tẹ̀yẹ lómi fi ń wò, wallahi thumma billahi alazim, ojú wípé ọ̀fọ́ sẹ̀ gbogbo wa ńlá wa fi ń rí. Kọ́dà ibi tí mo wà níjọ́ tí kábàrù wàfáàtì Mọ̀lánà Khalifa tó dọ́dọ̀ mi, ní tí mo sọ́njọ́ náà ní pé ah ah, Ọlọ́run, kí ló dé tí ń tẹ̀léra wọn nínú àwọn fáàrí Ìlọrin, ògo Ìlọrin ìkánà ló tún lọ yìí, kí ló dé tí ń tẹ̀léra wọn báyìí? Ọlọ́run, mà bá wa sẹ́lótó, mà bá wa sẹ́rú ẹ̀ mà ṣe bá ní bẹ́ẹ̀. Ilé lérí burúkú ọmọ yẹn jáde. Àwọn àdàbíyà yẹn, èmi ó kí wa ní o, ń kí wa kú eríire ní o, ń kí àdàbíyà pé Al-Khalifa kú. Èmi ó kí wa kú eríire ní o, ń kí wa kú eríire ní o, torí bàbá Khalifa yẹ ẹ̀mí wọn gún. Bàbá Sheikh Tajul Adabi, àwọn ni wọ́n ti parí rẹ̀. Wọ́n á wò pé ẹ̀rí pòpò lélẹ́yìí. Sheikh Tajul Adabi tó ló parí rẹ̀, ike gbogbo tí ń jẹ́ àwọn Khalifa yín, ẹ̀mí wọn máa gùn sẹ́mi tí wọ́n gùn. Mo bí ọ ni, ẹ̀mí Mọ̀lánà Sheikh Tajul Adabi, sẹ́mi wọ́n gùn. Kọ́lẹ̀ mi ti wà yìí ó gùn ju tiwọn lọ, àmọ́ tòun ti bẹ́ẹ̀ mi wọ́n ti gùn mọ́. Ẹ rí i pé iṣẹ́ wọn àmàlù àmìrà, iṣẹ́ wọn sẹ̀mí títí di sẹ́ni n tí ń jẹ́ tùmọ̀ pẹ́ mi yàn gùn nù. Inna lil insani hayatan, ìsẹ̀mí méjì ní bẹ fọ́mọnìyàn, àbí kí n sọ pé inna lil insani hayatayni, báyìí sí kéwké, ìsẹ̀mí méjì ní bẹ fọ́mọnìyàn. Ìsẹ̀mí àkọ́kọ́ ó ní ìsẹ̀mí tí ọmọnìyàn ń lò nígbà tí ń bẹ lókè pẹ̀. Ìsẹ̀mí ẹlẹ́ẹ̀kejì ó ní ìsẹ̀mí èyí tí ó máa kù nígbà tí ń tọ̀ wọn ò bá kù lókè pẹ̀ mọ́, tí sẹ̀mí yóò máa wá sẹ̀mí lọ gbére. Ìsẹ̀mí Mọ̀lánà Sheikh Tajul Adabi ń sẹ̀mí dìsìn ní túmọ̀ pẹ́ mi yàn gùn. Kìí ṣe kéèyàn ní ọjọ́ erí, kéèyàn kàkà sànàwátù fún yàn òǹkọ́ èyí ńkọ́. Kí ló fà tẹ́mi ànábì fi gùn ju gbogbo ẹ̀dá tí ń bẹ láyé lọ, tí ò tó sẹ́mi ẹni tó lè gùn tó? Ànábì lò 63 years láyé. Wá wò, almost 1500 tá ànábì ti fayé lẹ̀, iṣẹ́ ànábì sì ń bẹ lérí ilẹ̀ tí ń sẹ̀mí dìsìn. Ìtumọ̀ pẹ́mi ànábì ló gùn jù nù. Ẹ wá ń wí lẹ́nu rẹ̀ yìí pé bàbá Sheikh Tajul Adabi wọ́n ti parí rẹ̀ ni, gbogbo tí ń jẹ́ àwọn àlífà nínú ilé tiwa, wọ́n máa lo 90, wọ́n máa lo 100. Kò ní ìtumọ̀ rárá, kì í ṣe ìbú. Àìní nǹkan kan lọ́pọlọ rẹ̀ ní lójú ọwọ́ irú bẹ́ẹ̀ jáde. A sì dúpẹ́ fọlọ́run, bàbá khalifa tiwa kìí ṣe khalifa tó yẹ pé àwọn ọmọ kéwù ni wọ́n ra kẹ̀kẹ́ fún tí wọ́n máa tì í káàkiri. Ààrẹ nìkan kan kó jáde kẹ́ ẹ kó rojú sí i, ìpẹ́rù kí lọ tó fẹ́ dálẹ̀ yìí nírú àsìkò yìí, ẹ kó rojú sí i. Ẹni mo sọ wípé àbùsí pọ̀ láwùjọ wa, àbùsí pọ̀ gan, kò sì sí ti ń jẹ́fẹ̀ẹ́, ìfẹ́ ti sá lọ. Látijọ́ Friday tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kálukú wa lọ lè yàní wọ́n lọ lè hang kalẹ̀, wọ́n lè hangi yàtàrà sọdúnà maza yakuluhu almudir fi yawm al-ithnain. Hadha zulmu, zulmu ni, àbòsí ni. Ní kálukú wa ń fò jáde ni wọ́n wá ń wí ikú yìí. Àtá tẹ́ dérí àwọn tá a rò wípé ó yẹ kí wọ́n tún nǹkan ṣe ni, kò yẹ ká bàjẹ́. Àwọn náà wá ń sọ wípé ah, tí èbá ṣe bàbá àlífà tòní tí wọ́n jòkó yìí, tó yẹ pé nù ní dùn sí tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ ńláńlá ń bẹ lẹ́nu mi tí mo fẹ́ sọ, ẹ̀ ṣe wá sọ, ẹ sọ̀rọ̀ ńláńlá wọn, ẹ sọ̀rọ̀ ńláńlá yẹn, ẹ sọ̀rọ̀ ńláńlá ni, kẹ́ ẹ wá wò bóyá ẹ̀yin náà gbọ́rọ̀ ńláńlá mi, bóyá ẹ̀ ní gbọ́. Ṣé tásíyà rè yíò tásíyà tí ò ní kúrò aláwọ̀ nù, kí ló dé tábò sí pọ̀ lọ́rọ̀ yín? Ìgbà ń padà wá gé jáde ibi tí Mọ̀lánà Mùdí sọ pé bisimilahi kul huwa Allah, kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn. Àwọn ni wọ́n ń dákọ̀? Baba Khalifa tó kú yìí, baba Khalifa Sọfíyọlá, baba Sheikh Kamalidin, tí wọ́n sọ lúfẹ́ tí Mọ̀lánà Sheikh Kamalidin ní sáwọn, àti irú ọkọ̀ wo ni Mọ̀lánà Sheikh Kamalidin Al-Adabi máa pe àwọn pé bàbá mi, àwọn bàbá yín bò èmi sí yín kankan ní ọmọ púpọ̀ bàbá mi lọ ń jẹ́. Kí ló tẹ̀ so gbogbo ọ̀rọ̀ yìí pọ̀? Kí ló tẹ̀ so papọ̀? Kẹ́ ẹ fi rí àgbọ́yé tẹ́ ń sì gbọ́yé òun, kẹ́ ẹ fi rí gbọ́yé. Ọlọ́run fúnra ara rẹ̀ ní máa tà wá ńlá rẹ̀ àyà gbogbo àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn ọmọ táwọn ẹni Ọlọ́run bí. Ọmọ òun ni ò ní fẹ́ yáyàkuyà. Àmọ́ tí sẹ́ òbí bá ti dá, tí sẹ́ bàbá bá ti dá, táàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run ò sì bàjẹ́, fúnra ara Ọlọ́run ní ó padà gbé sójú ọ̀nà pé sọ gbogbo bí tó ń tọ̀ tẹ́lẹ̀ òun irọ́ ni. Ká tó wá sọ pé èèyàn bá wà ní kékèké, ọmọ primary school, secondary school, talẹ́ntọ̀ tí ń bẹ nínú kéke, tí ń bẹ kéke nínú wa, tí ó wùwà tó le. Ṣúkúrù lélẹ́yìí jẹ́.
Ṣúkúrù ni ẹ ló jẹ́. And again, ẹ wá gbọ́rọ̀ yíyé síbi tẹ́ gbọ́ yé lọ́nu sí kálukú yín fi wá jáde tẹ́ fi ń sọ gbogbo nǹkan tẹ́ ń sọ só ti yé. Àá, kí ló dé tẹ́ ẹ wo ìyálàyé èébú táwọn ọmọ yẹn ti bú Mùdírù? Mùdírù nìkan kọ́ wọn bú Sheikh Adam. Tẹ́yọ̀ kan bá wá ṣẹlẹ̀, ẹ wà náà máwọ́ ìkànnà jáde ń wéré dèrèdè, ó gbé máìkì dání. Ya subhanallah, kọ́ọ̀sì lọ́lẹ̀ mọ́ bàbá Khalifa tòní tó débẹ̀ yìí ló gbàgbẹ̀rẹ́ ni. Ṣé tí bàbá Khalifa tòní ò bá gbàgbẹ̀rẹ́, sí wọ́n máa fọ́ wa létí ni? Àbí kí ló dé yẹn gọ̀ báyìí? Ẹ gọ̀ gan, torí tó bá gọ̀, kìí ṣe irú ààyè àti irú hàn tí ń ṣẹlẹ̀ tá a fi jòkóhun, kìí ṣe irú ibẹ̀ ló ti yẹ kó sọ ń tọ́ sọ, yẹ kó sọ irú ọ̀rọ̀ tó sọ níbẹ̀ wọn. Ẹ tó fẹ́ kírètì another ogun mi, another wàhálà mi, ẹ fẹ́ kírètì ẹ̀ kalẹ̀ fún bàbá Khalifa tí wọ́n ṣe ìjòkó mbẹ̀ lónìí. Ẹ wá ní wọn ò gbàgbẹ̀rẹ́. Tí wọn bá gbàgbẹ̀rẹ́ kọ́? Mo béèrè ni. Ẹ mọ̀ pé ìtumọ̀ ọwọ́ tẹ̀ ń gbé wọn àti tẹ́ fẹ́ ṣe wọn, ẹ fẹ́ kí àga tó fẹ́ jòkó léwu ni bí ìgbà tẹ́ ẹ fẹ́ ká ga tutù máa wọn dì ní. Because ọlẹ́ ní òríyà àti ba gbogbo tó bá wù yín jẹ́, bó lẹ́ ṣe wá bàjẹ́ táwọn máa wù yín? Mo béèrè lọ́wọ́ ẹ̀, bó lẹ́ ti bàjẹ́ táwọn máa wù yín? Wèrè ṣákìsàkí sákàsàká, ẹ mọ iye ebú tó ti bú mọ̀ lánàá mọ̀dí òmàkàsí láyé. Ó tún wá ṣe prógámù bóyá náà bíjẹta, ó ní yóò bẹ́ẹ̀ pa bàbá ẹni tó sọ̀rọ̀ náà. Ó bú èèyàn méjì pọ̀, ó bú Sheikh Adam, ó sì bú Mùdírù. Gbogbo orú àwọn ọ̀rọ̀ yìí, kílódé tí ò tóbi lọ́dọ̀ tí kò tóbi? Tàṣàbùnà wa hayyina wa huwa inda Allahi azim. Kílódé tí gbogbo orú ọ̀rọ̀ yìí ò tóbi lọ́dọ̀ tí? Èyí kọ̀ǹpó òun sọ pé bí bàbá rẹ̀ náà tí máa bá nǹkan jánu, yóò wá lọ ni yóò bá gbogbo ẹ̀jẹ̀, ó tó padà sékòó. Èyí ń jẹ́ Mùdírù àti bàbá tó bí tí ń jẹ́ Mọ̀lánà Sheikh Adam. Kílódé tí ò tóbi lọ́dọ̀ yìí? Àwọn kan wá ń pe golden sun, wá ń sọ fún yín kíní kan, ó sì bẹ̀rù akíbá kíní kan lọ lè delete ọ̀rọ̀ yìí, kó sì jáde kó make apologize. Delete kíní? Apologize fún ta ni? Mo béèrè ni. Tá a bá fẹ́ kí nǹkan tó, ẹja gbé tuntun sí rẹ̀ láti ibi títí ń bàjẹ́ bọ̀. Tá a bá fi tó, tá a bá fẹ́ pe ìfẹ́ padà, ibi tí nǹkan ti ń pilẹ̀ títí ń bàjẹ́ bọ̀, ẹja gbé tuntun sí rẹ̀. Ṣé àbí wá sí Jackman tó ṣe níjọ́sí, tó sọ níjọ́sí, tó di wàhálà tí gbogbo ẹ̀ dàrú dàpọ̀ látọ̀dọ̀ bàbá ọba lọ́rin, adamallahu ayata wa afiyata wa dawlatahu, wallahu yasimuka minan nas, la takhafu daraka wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtọ̀dọ̀ wọn direct ní ọ̀dà tiwa ipe kí Jackman lè kó lọ sí apology, ó sì ṣe, ó ṣe apology náà min ghairi marra, láìsẹ̀ kama. Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ tí Jackman sọ ń jọ́ náà kò bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó fèsì ọ̀rọ̀ ni o. Kálukú yín náà sì mẹ́ni ó fèsì fún, ẹni ó fèsì fún yìí, èébú tó bú jọ́nà, tó bú Mùdírù, tó bú Sheikh Adam, ìjọ òun jáde make apology títí dòní ta wà mẹ́ tó sọ apology títí dòní? Compose apology, compose apology tó níbi Sheikh Adam nínú àti máa wá dàrú nù, wọ́n wà lọ ni wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n padà síkò. So apology àbí ọ̀rọ̀ yóò wúwo lójú tí ọ̀rọ̀ ńlá ni. Ẹja fàbòsílẹ̀, ń sàbòsí sàbòsí, ẹja fàbòsílẹ̀. Èyí ọmọ bàbá ológogoro tó já sí pé, ya subhanallah, alẹ́ mi ń sọ fún ọ yìí pé Àràbù ó yàtọ̀ sí káfí èébú tí ń bẹ lára ẹni bú ni. Ọmọ tí bàbá rẹ̀ mu ògógóró, tí kìíní yẹn ti wá lágbàá dépò pé ìmọ̀ ṣubú síbi etí kọ́tà. Ṣebí kálukú yín lẹ́yìn rí gbogbo eré ibú tí ń ṣe, torí tí ó jẹ tí ó kì bọnu, yóò lóun òun gbìjẹ ẹ̀sìn, yóò mọ̀ ní mọ̀lánà mọ̀dúró mọ́kàsí ń bẹ̀sìn jẹ ẹ̀sìn wọn bàbá rẹ̀ tó ṣe. Ṣé bàbá títí ẹ̀ mutí ẹni ó tún ẹ̀sìn ṣe, ìsì tó fi ṣe fáàrí pé bàbá àwọn mú torí gbajúmọ̀ ni, gbajúmọ̀ sì máa mutí náà ni. Ẹni tọ́lọ́ ń gbìjẹ̀sìn nù, tó bá pé lóòótọ́ ní bá ń gbìjẹ̀sìn nítòótọ́, kí ni ṣẹ̀ríà Ìsìlámù ní ká ṣe fẹ́ ni fọlọ́tí? Kò ṣe gbérù gbèsè bẹ́ẹ̀ lérí bàbá rẹ̀. Òun náà lẹ́nu rẹ̀ ìwà ń sọ wípé yóò bá ẹ̀pọ̀n bàbá ẹni tó wí bẹ́ẹ̀, tó wí ọ̀rọ̀ sí ò tóbi, ọ̀sọ́rọ̀ òun tóbi. Ẹja kò ń di àbòsí. Èyí ìwèrè tó kan àkàpọ̀ agbádá lánàá tó tó kàn lónìí, èyí tí ẹ fẹ́ sọ̀rọ̀ tí ẹ̀rá tó yìí rí tó fẹ́ sọ bí ẹ ti sọ pé àlẹ́ àkíkọ̀ tó Èèmọ̀ bí tí kálímà tí ma ní tí ó ti jẹ́ márífà, tí ó tó jẹ́ nákírà at the same time. Èèmọ̀ bẹ̀ tí kálímà tí ó jẹ́ nákírà tí ó tó jẹ́ márífà. Eléyìí tó pera rẹ̀ ní Nurullah, awáyéwá ṣeré, awáyéwá ṣeré ibú ni wọ, eré ibú lọ wá sí láyé tiẹ̀, ọ sì ṣeré ibú náà bí idhnillahi ta'ala. So mo ti block ẹ o, kọ́ bọ́ sẹ́yìn ayé, kọ́ ọmọ lọ lè lóògbà rẹ bẹ́ẹ̀. So ti yé ọ wá ní rígbà dáadáa lòtọ́ fi kú. So ti yé ṣé jáde ń jà yìí? Ṣé ń jáde lẹ́yà àbí ẹ̀ ń ṣe bí nǹkan ó ti dá? Gbogbo tá a bá fẹ́ tá a bá fi ó dá wù tebòtebò ni. Irú ahọ́n wo lọ́wọ́ expect kí n fi sọ̀rọ̀? Mo béèrè lọ́wọ́ rẹ ni. Tí èyí bá ṣe pé wọ́n jẹ́ lérí burúkú ẹ̀dá, èyí tí ìpẹ́ra rẹ̀ lọ́mọ gamangba tó jáde tó sọ ogun tó sọ, tó ní àwa sì dúpẹ́ fọlọ́n khalifa àti òye sàlífà táwọn ọmọ kéwú tí wọ́n ra kẹ̀kẹ́ fún táwọn tí káàkiri, àlífà tiwa kò sì bú sàbẹ́ tí ń wí gbogbo ẹ̀. Kí ni kọ́mẹ́ntì ẹ̀ lérí ọ̀rọ̀ tí wọ́n sọ pé wáyé wá sí rí rere tó wá sí láyé rẹ̀ ń dà, eré ibú lọ wá sí láyé. Irú ahọ́n wo lọ́ fẹ́ kí n fi sọ̀rọ̀? Mo bí ọ ni, mo béèrè ni. Èyí tí tó wà ń Kaduna tó náà sọ̀sọ̀ kú sọ, yín kàn wo kálukú yín báyìí ni. Ẹ ní òṣùwọ̀n tí wọ́n máa fi wọn ọ̀rọ̀ bí tí wù kó mà kò sí tí ń bẹ lábẹ́ rẹ̀ tó tayọ àbòsí. Ẹ expect wípé kẹ́ máa fi abẹ́rẹ́ gún wa ká máa sọ̀rọ̀. Tí Mọ̀lánà Mudiru Markaz sọ yìí tó bá jẹ́ èébú fún bàbá Khalifa gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ àti bẹ́ẹ̀ tí ń rò, tó bá jẹ́ èébú, ẹ máa rú ìyáláyé èébú tẹ́ ti bú Mudiru ni. Ẹ pè wọ́n lọ́ba arọ, ẹ pè wọ́n gbogbo ẹ̀, ẹ fàárẹ̀ ẹ fi yọ̀ wọ́n. Irọ́ kí la fẹ́ pa fúnra wa? Irọ́ kí la fẹ́ pa fúnra wa? Kí ni ká máa gọ sínú òkùnkùn, ká máa tafà sínú mọ́lẹ̀? Okay, right. Bàbá ọba lọ́rin wọ́n pe Mọ̀lánà Mudiru Markaz, wọ́n pe bàbá Khalifa kọ́lọ́n kó bá kẹ́ wọn, wọ́n ní parí ìjà. Ṣéjà parí? Ẹjá jọ sọ́lá ní ara wa. Tó bá pé jà parí tòótọ́, kí la fi mà? Kò pẹ́ tí wọ́n náà parí ìjà ìní Mudiru wà lérí hàlì tí wọ́n wádìí sí. Ǹjẹ́ wọ́n lọ lè kí wọn? Ǹjẹ́ wọ́n aráyàn lọ? Ó di méjì. Ǹjẹ́ wọ́n tiẹ̀ wá fúrádà àdúà fún Mọ̀lánà Mudiru Markaz lérí àga ńláńlá, àga tó tóbi tí wọ́n jòkó tí ń jẹ́ àga bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi? Ẹ jẹ́ àfabẹ́rẹ́ gún ara wa wò ká tó fi gọ́ mi eku bí tí ń sọ mi eku ní sọ mi èèyàn. Ọlọ́run má fa burú sẹ́ni kankan. Kò sí tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ tẹ̀ náírà àwọn èèyàn wa bẹ̀. Kò sí. Kéèyàn wá ṣerú ààrẹ báwọn ní ọdún 4 ó lé. Ṣebí nínú wọ̀ tí àná Muhammad sallallahu alayhi wa sallam tá ànábì sọ wípé mùsùlùmí ní lọ́dọ̀ mùsùlùmí ọmọ ìyá rẹ̀ nú. Àtẹ̀húndà indal marad, tó bá rẹ̀ lọ́lẹ́ kí, ànábì ló wí, lọ́lẹ́ kí tó bá rẹ̀. Àtẹ̀húndà fi maradihi. Ẹ tútù mà yìí, ẹ tú. Kí ló dé tó le tó báyìí? Kí ló dé tó pọ̀ tó báyìí? Kí ni tí ń bì? Àmọ́ mo fẹ́ kẹ́ kíyèsí nǹkan kan. Mo fẹ́ kẹ́ kíyèsí nǹkan kan. Ọlọ́run sọ sóra méjì kan kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Yálà yẹ ẹ̀kọ́ ń bẹ bí sóra méjèèjì, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí náà rí. Suratul Falaq wa Suratul Nas. Yálà yẹ ẹ̀kọ́ ń bẹ bẹ, bọ̀tà àwọn èèyàn ò rí náà rí. Bí bá ti ń sọ nísìnyí, wọ́n gan fúnra rẹ̀ ó ti máa mọ̀ pé ah, ṣerú ẹ̀kọ́ yìí ń bẹ bí sóra yìí? Ṣerú ẹ̀kọ́ yìí ń bẹ bẹ? Ọlọ́run sọ nínú Suratul Falaq, a'udhu billahi minash shaitani rajim. Ó ní kúl, eré ànábì máa sọ pé a'udhu, mo wá ìsọ, bi rabbil falaq. Nínú àwọn sífàtù tí ń bẹ fọlọ́n, sífà rọ́bù ẹnìkan ìlọlọ́run lò tó fi wá ìsọ níbi tó pọ̀ nínú súrà yìí. Rọ́bù, ó wá ṣe ìdọ́fà rọ́bù sára falak. Ìwọ ànábì sọ pé mo wá ìsọ pẹ̀lú Ọlọ́run ọba òhò. Alifalaku bí máa na aṣakọ̀. Ó wá ní min sharri ma khalaqa. Nínú àwọn al-umum, al-kalimatu allati tufidu al-umuma, inú rẹ̀ ní kẹlìmà máa ń wà.
Èyí tó jẹ́ kọ́lọ́run ló mọ́ ni pé gbogbo ohun tí ń jẹ́ aburú ayé látòkèdélẹ̀ lọ́lọ́run fi ló mọ́ o. Ọkùnrin wà ńbẹ̀, obìnrin wà ńbẹ̀, ọmọdé wà ńbẹ̀, àgbà wà ńbẹ̀, olówó wà ńbẹ̀, tálíkà wà ńbẹ̀, àfá wà ńbẹ̀, ọmọké wà ńbẹ̀, ọ̀gá wà ńbẹ̀, ọmọṣẹ́ wà ńbẹ̀, òkè wà ńbẹ̀, ilẹ̀ wà ńbẹ̀, òòrùn wà ńbẹ̀, òṣùpá wà ńbẹ̀, èèyàn wà ńbẹ̀, àlìjànú wà ńbẹ̀, àwọn ẹranko wà ńbẹ̀, àwọn arúgbìn tí máa jáde nínú lẹ́lẹ̀ wọ́n wà ńbẹ̀, atẹ́gùn wà ńbẹ̀, omi wà ńbẹ̀. Gbogbo tí ń jẹ́ ìran aburú láyé, Ọlọ́run ní kiri ànábì kó fi ọba òhò yìí kó fi wá sọ níbi gbogbo aburú. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti wá dákọ̀ gbogbo tí ń jáburú látòkè délẹ̀ tán, Ọlọ́run sì ẹ̀tún wá di díkìrù khas bada am. Ọlọ́run wá dákọ̀ aburú mẹ́ta mi, tá aburú mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ń bẹ nínú àwọn aburú tọ́lọ́run ti papọ̀ síbi min sharri ma khalaqa. Díkìrù khas bada am. Aburú àkọ́kọ́ tọ́lọ́run dákọ̀, Ọlọ́run ní wa min sharri gazikin iza waqaba. Ọlọ́run ní ká nàbí wá sọ pẹ̀lú Ọlọ́run bi rabbil falak níbi aburú òru. Òru làjẹ́ síkà, òru làjẹ́ sọ̀rọ̀. Ó ní ká nàbí wá sọ níbi aburú òru. Kọ́dà àrígbà lọ́dọ̀ ya láwa Aisha radiyallahu ta'ala anha qalati anna nabiyya sallallahu alayhi wa sallam nadhara yawman ila al-qamari lamma tala'a. Ànábì wo òṣùpá ńjọ́ kan jọ́ tó òṣùpá, nígbà tí òṣùpá yẹn ń jáde bọ̀, tó jáde lálẹ́, ànábì wa ní ya Aisha, ìwà Aisha, ista'idhi billahi min hadha sharri, wá sọ pẹ̀lú Ọlọ́run níbi aburú yìí o. Ó ní inna hadha, ntọ́ wo, ó ní gáàṣíkùn iza waqaba, aburú òru. Ànábì tó ní ká ànábì wá ìsọ níbi aburú òru. Nínú tá ànábì padà tó ṣe díkìrù rẹ̀ nù, tí ń jẹ́ díkìrù khas ba'da am àkọ́kọ́ nù. Ọlọ́run tó wá sọ fún pé wa min sharri nafathati fil uqad. Àwọn kan bẹ, àwọn máa dì í pọ̀ ni, wọ́n máa lọ pọ̀ ni. Tá bá ti papọ̀, tá pò pọ̀, tá pò pọ̀, tá bá ti dì í mọ́ra wọn, tí wọ́n tá ò dá sí, ayé èèyàn bàjẹ́ nù, ayé èèyàn bàjẹ́ nù. Afáfin ní mo sì bọ́ máa ádámà ńlá káábámú, mo máa ṣe bọ́ mẹ́nìyàn lákàdì òun rẹ̀ ajatare lẹ́nu pọ̀fọ̀ sí tuyó kùrù sókùn. Ọba lọ bàrùbá lọ́sẹ̀ dàbára, ọba sì lọ bàrùbá lọ́sẹ̀ kàbára, kò máa ma ságàdá gòdò tó ràn Aláwù tó lè ní kọ́lọ́hún máa ṣẹ̀sán fún kó wá. Wa min sharri gasikin isa waqaba wa min sharri nafathati fil uqad. Kí wà nílẹ̀ kẹta? Wa min sharri hasidin isa asada, àtàbúrú ẹlẹ́gàn. Ọlọ́run tó ṣe síkírù káàsì fún ànábì bàdà àm, ó fi dákọ̀ aburú mẹ́tẹ̀ẹ̀ta. Ibi tí mo wá fẹ́ fàyọ́ bẹ̀ ni pé ẹ lọ lè ṣe é ti bá gbogbo aburú tọ́lọ̀ ní kànábì wá sọ ń bẹ̀ yìí, báburú yìí ṣe pọ̀ tó ní, Ọlọ́run sífà ẹyọ kan ṣoṣo inú Ọlọ́run fi ní kànábì wá sọ níbi gbogbo ẹ̀. Kí ni sífà náà? Ó ní arọ́bù. Wọ́n lọ lè wo Suratu Nas, aburú ẹyọ kan ṣoṣo. Ìní jẹ́ programu yìí pẹ́ máa òjò ti fẹ́ bẹ̀rẹ̀. Aburú ẹyọ kan ṣoṣo ìlú Ọlọ́run ní kànábì wá sọ ń bẹ̀. Ọlọ́run wá lo àwọn sífàtù pé kànábì fi wá sọ rẹ̀. Ibi ẹ̀mí wọn fẹ́ sọ kalẹ̀ sí. Ọlọ́run ní kúl eré ànábì sọ pé a'udhu billahi, mo wá ìsọ pẹ̀lú Ọlọ́run. A'udhu kúl a'udhu bi rabbin nasi, mo wá ìsọ pẹ̀lú Ọlọ́run ọba àwọn èèyàn. Ó kọ́ gbé rọ́bù wá, rọ́bù nasi, nasi tàkọ́kọ́ ọ̀tọ̀ ní túmọ̀ rẹ̀ o. Ó tún wá ní maliki nasi, sífà mi ìtọ́nù, olùkápá àwọn èèyàn. Ó ti kúrò níbi rọ́bù, ó ti tó bọ́ sí maliku. Násù tẹ́lẹ̀ kejì ọ̀tọ̀ ní túmọ̀ rẹ̀ o. Ó tún wá ní ìlà ìnàsì, ọba àwọn ọlọ́run àwọn èèyàn. Ó tún gbé ìlàwà. Nǹkan mẹ́ta àkọ́kọ́ àrọ́bù, ẹ̀kejì alùmálìkú, ẹ̀kẹta ìlàwù. Ó wá mú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ista'aza Allah subhanahu wa ta'ala bí hadhihi as-sifatu as-salas, bí hadhihi as-sifatu as-salas li sharrin wahidin. Ọlọ́run ní kànábì fi wá ìsọ níbi aburú ẹyọ kan ṣoṣo. Kí laburú náà? Ó wá ní ó ní min sharri wasiwasil khannasi, sharri wasiwasil khannas, àgbákò aburú tó burú jù láyé nù. Ó làwọn tẹ́ni tí a ṣára sí alwasiwasul khannas. Ẹni pé wasiwasul Al-Qur'ani ló kò lo wisiwasu. Táì bá lo wisiwasu yóò máa jẹ́ masdari fún fa'alala. Sàpé masdari ọ̀nà méjì ní máa gbà wá, ìmáa wá ní fa'alala tán, ìsì máa wá ní fa'ilalan. Jalibaba yujalibibu jalibaba tán àbí jilibaba.
So tó bá wá ní wìsíwásán, yóò máa jẹ́ mazari. Tó bá jẹ́ wàsíwásán, yóò máa jẹ́ sígà mubalaga, tóun náà ń ṣe déédéé fa àlọ́ fún òṣùwọ̀n sùlásí. Ìtumọ̀ rẹ̀ ni wípé ẹni tí wáṣíwásá tó ti dààmú ayé rẹ̀, àtàsọ́ra huwa nafsuhu wáṣíwásátàn, tó ń gẹ́fì di wáṣíwásá fún rẹ̀. Irú wọn làwọn tẹ́lẹ̀ tí ń dákọ̀ sí, tí ń tọ́ka sí, àwọn sákìsàkì sàkàsàkà. Ẹ lọ lè ṣe dìrásà náà sí àpá wọn, kẹ́ ṣe dìrásà àyàtò wọn. Ẹ rí i pé àwọn eléyìí ò ní wọ́n mọ gbogbo nǹkan tí wọ́n ń ṣe, wọ́n mọ lérí ẹni tí wọ́n kì bọ́nu. La yahummuhum illa ma yakuluna faqat. Ẹ jẹ́ kí n dá prógámù yìí dúró báyìí, òjò yẹn ti ń pọ̀, òjò yẹn ti ń pọ̀. So Ọlọ́run kó wọlé ànábì kó ṣàánú fún wa, kó lọ ṣàánú wa, kó bá wa tún gbogbo ẹ̀ ṣe. Ẹ wo nísìn nínú àwọn inú ẹni tí a rò yí pé òjò ti ń pa àwọn tíra mi ni o, ó jẹ́ sáré lọ pa àwọn ènìyàn dé. Nínú ẹni tó tá a rò wípé ó yẹ kílẹ̀ yìí tó nǹkan ṣe ni kò yẹ kó bàjẹ́, tó nínú àwọn kìbáàrù wọn ló wà. Òun náà tó wá gbé máìkì wá dúró wájú ní bàbá Khalifa tó ní tí ẹ bá ṣe wípé ẹ nígbà ní kò ní dùn máa yín ni, mo ní ọ̀rọ̀ ńláńlá tí mo fẹ́ sọ. Ẹ wo ọ̀rọ̀, èmi wá ń wò wípé kí wá ní òjẹ́ sọ̀rọ̀ ńláńlá o, ẹ sọ ọ̀rọ̀ ńláńlá tẹ́ ní bẹ lẹ́nu yín o, kí ló ní tẹ̀ sọ síta kẹ́ ẹ wá lè mọ̀ wípé ìyálà ìyá tí ń jẹ́ ọ̀rọ̀ ńláńlá ń bẹ lẹ́nu tiwa náà. Àwa là ń lùlù kótákótán, ẹ yóò jíjó rẹ, ẹ jíjó rẹ, wàláyé ẹ jíjó rẹ, wàláyé tàláyé fúnmọ́ billahi allazi la ilaha illa huwa, ẹ jíjó rẹ, ẹ jíjó rẹ bí tí wù kó ma tẹ́bálẹ̀ ń kọ́sẹ̀ náà ní àwọn èèyàn mọ̀rọ̀ gbọ́. Albalaga kulluha tarji'u ilayna, ta'allamna albalagata wa atqannaha gaya al-itqan. Wallahi bí èèyàn bá fi ìpé ìpéjú sọ̀rọ̀ agbọ́n tí ń sọ yé, wọ́n pè kíní kan ní ma'ana li ma'ana, ma'ana li ma'ana, kàlámù minal kalam, kàlámù minal kalam. Àmọ́ ó yé wa gan, àní ẹ jẹ́ ká jẹ́ kí n tí ń rùn tán. Tẹ́ ẹ bá wá fẹ́ kó tán, kì í sọ̀nà tẹ́ ń gbé gbà wọn, ọ̀nà tẹ́ ń gbé gbà yẹn kọ́, wàláhì ọ̀nà tẹ́ ń gbé gbà yẹn kọ́, ọ̀nà tẹ́ ń gbé gbà yẹn kọ́. Gbogbo àwọn tí wọ́n já wọn kìbáàrù náà tó yẹ kí wọ́n pètì sáwọ́, àwọn náà gbé máìkì dání, wọ́n ń sọ̀sọ́ kú sọ. Ẹ nígbà tí kan jáde tó ní dàdí lòun ká, àmọ́ kò sí sànàwí tó tó bẹ́ẹ̀, kò sí jámíà tó bẹ́ẹ̀, wọ́n á rò pé ẹ̀rá ẹ̀rá ẹ rò pé kéwù tí yóò ní wọ́n sọ ni, irú kéwù tẹ̀yìn fi ń ṣe fáàní, ẹ rò pé ni wọ́n sọ. Fi misal ilmi, nínú tí ń jẹ́ òṣùwọ̀n mímọ́ gẹ́gẹ́, ẹ má fi ra yín sẹ̀sìn, irú kéwù tẹ̀yìn gbé kí n kàn sọ, ọ̀rọ̀ kéwù kọjá abẹ́yìn tí mú àwọn tí wọ́n lè fi ibtidaiya ẹ̀dàdíyà tí wọ́n lè fi ṣe fáàrí, táyé mọ̀ wípé eléyìí ṣe fáàrí tẹnu bó ti rí ni. Nínú wọn ni Mọ̀lánà almarhum Sheikh Mustapha Zublu rahimahullahu ta'ala, ibtidayi ni lásán, kìí ṣe irú èyí tẹ́yìn sọ. Ẹ jáde kéwú sí, ẹ jáde kéwú sí. Ẹ wo, ẹ jẹ́ ẹ má jẹ́ jójú báyìí lọ jẹ́ kí kó tó má máa fà mí lọ síbòmí. So kọ́lọ́n kó wọlé ànábì kó gbogbo àwọn bàbá yẹn pátápátá, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Èmi sọ lẹ́nu mi, gbogbo tí ń jẹ́ àwọn àgbàlagbà wọn, èébú wọn lẹ́nu tèmi haramu, lẹ́àní ra'aytu lu'umahum masimuma. So èmi ò ìkankan nínú àwọn bàbá wọn pẹ̀lú ògbó Ọlọ́run títí tèmi lọ ayé mi tán. Só ti yé Ọlọ́run kó ṣàánú. Irú èyí eléyìí ibú ológbogbo tóun bu ẹ̀pọ̀n bàbá Sheikh Adam àti ìwé òpónú tọ́lọ́run ní tọ́lọ́run jámọ̀ kankan òun ní túmọ̀ bìmùjára di pé ó lọ Lọ́ndọ̀nù tí mo sì challenge ẹ̀, mo ní kó jáde sẹ́ni nẹ́ẹ̀tì kó sọ iṣẹ́ tí ń ṣe ní London, kó sọ fáyé ipe iṣẹ́ tí ń ṣe ní wọ́n fi wá mọ̀ pé mi ní túmọ̀ jọ lọ. Èmi ò tọ́ ka sí ọ alálẹ̀ àkọ́lì ń tọ́ ka sí ọmọ 1000 tí mo kọ́ kéwú tí wọ́n ti di àfa nínú èmi àtẹ́ta ló ní túmọ̀. Sallallahu alayhi wa sallam qala khairukum, ẹni ó ní túmọ̀ jù nínú yín tó ṣe pèlè èèyàn tó ṣe tọ́ka sí pé èèyàn lélẹ́yìí, man ta'allama al-Qur'ana wa 'allamahu. Àtà bí ọ kò yẹ ká jí ọ lọ sí àṣì àrítọ́ lọ, tábà máa pèsè ibú tọ́lọ̀ lè máa fi kéwú tọ́lọ̀ ké bọ́ ti màmá náà, tábà pèsè ibú tọ́lọ̀ lè máa fi ṣe ni.
So kí ni tó fẹ́ kójọ látara bẹ́ẹ̀? Ọkọ̀lé, ọ̀rọ̀ àmọ́tò wíìk tó jẹ́ ọtí ṣe àyè bẹ́ẹ̀ kọ́ ni ilé ara mi lèmi náà gbé. Dandan kọ́ ni kó tó tiẹ̀. Ọkọ̀ ara mi ní ń gún, èmi tiẹ̀ tí ń kọkọ̀ ìwé tí ń kọkọ̀ so tiẹ̀ òun náà sọ lẹ́nu rẹ̀, ó ní bí sẹ́ àdámà ti máa dà rú ni tí wọ́n wà látẹ̀kọ́ tí wọ́n da gbogbo nǹkan rú, wọ́n tó padà sípò. Tí ọba fi etí nsọ́f tó bá fi gbọ́rọ̀ tí mo sọ yìí, ọmọ yìí pé ọ̀rọ̀ ẹni tó fẹ́ kí nǹkan dáa ni. Àmọ́ tó bá rí mi ní rí wípé ahọ́n rẹ̀ ti wá le jù, ajá sí pé nǹkan ti bọ́ sínú ọpọlọ rẹ̀. Ahọ́n mi le jù kí n máa rẹ́rìn sọ̀rọ̀ tí n sọ yìí. Tẹ́ ẹ bú bàbá ṣe kàdá kí n máa rẹ́rìn sọ. Ẹ wo, subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ dákun, ẹ bá ń share program, ẹ bá ń share rẹ̀ dáadáa dáadáa, ẹ bá ń share rẹ̀. Barakallahu fikum, salamu alaykum.